Mo fẹ́ ṣe yìí, ẹran mo fẹ́ rà, màlúù mo fẹ́ rà, káṣírí bẹ̀ sí máa bò, kó ń jẹ kó ń yó, káṣírí mi bò lọ́tún bọ́ lọ́sì, kó ṣẹ́kù sí mi lọ́wọ́, a máa wẹ ọṣẹ yẹn.
Yẹ pé a tàn.
Bẹ́ẹ̀ ni.
Ẹgbẹ́ iwájú ta ilé.
Ilé ibi tó ń gbé yẹn.
Tó wá bù sínú ọṣẹ.
Bẹ́ẹ̀, kó pò papọ̀, á fi ṣọṣẹ, á dẹ̀ máa wẹ̀, á wẹ̀ tí jọjọ́ ìnáwó yẹn.
Ẹni tó bá ń ṣerú yẹn, kí ni kó bá ṣe?
Kí ni?
Kí ni o gbọ́dọ̀ ṣe?
Ẹ kò lè ẹ lẹ́yìn ìgbà tí ó bá ti lò ó tán, gbogbo ìnáwó tá à ń sọ yìí, lẹ́yìn ìgbà tí wọ́n bá ti lò ó tán, tẹ́ bá padà lọ lò ó, gbèsè ló máa jẹ. Ìnáwó ló wà fún.
Kó má ṣojú kòkòrò.
Wọ́n wá sọ pé àwọn fẹ́ ṣe kìnní kọ̀ọ̀kan, bó bá wù ú kó dánwò, gbèsè ni. Tẹlifíṣàn ilé ẹ̀ lè máa bàjẹ́, mọ́tò ẹ̀ lè máa bàjẹ́, so wàá san gbèsè yẹn padà.
Owó tó ní yẹn.
Bẹ́ẹ̀ ni.
Á dá padà.
Á dá padà, but kò gbọ́dọ̀ lò mọ́. Ẹyin yìí náà, tá a bá fi omi àgbọn sí i, ìsọ̀ ó wà fún sọ̀yè. Wọ́n á ka Psalm 19 sí lẹ́ẹ̀mẹ́ta, Psalm 19 lẹ́ẹ̀mẹ́ta. Tó bá ti kà á sí, á fi ẹyin yẹn, á fi yí oyin, á máa fi yí oyin, á jẹ́ ẹyin ẹyọ kan ni o. Ìsọ̀yè ni. Gbogbo nǹkan tó bá kọ́, a máa mọ̀. Ìsọ̀yè tún ni tẹ́ bá wá atare, wóró atare, tó bá ti jí láàárọ̀, á fi wóró atare, á fi ẹsẹ̀ òsì, á fi pa ẹsẹ̀ òsì báyìí. Tó bá ti gba pọ̀ òsì, tó bá fẹ́ já ní atálẹsẹ̀ kì í gbàgbé ọ̀nà. Lójoojúmọ́ lójoojúmọ́ làtàlẹsẹ̀ ń gbàgbé ọ̀nà, tádé kì í rìn lójúmọ́. Gbogbo nǹkan tí ń bá kọ́ yìí, kí n má gbàgbé ẹ̀, a máa jẹ atare yẹn yọ kankan, wóró kan yẹn, ẹ̀yìn wóró kan yẹn, tó bá ti jẹ́ fún ọjọ́ 7, ó tán, ìsọ̀yè ni. Ìkejì, ọkàn àkùkọ ẹdìyẹ.
Adìẹ.
Àkùkọ ẹdìyẹ.
Ọmọ ọlọ́kàn ni.
Ó lọ́kàn o. Àwọn ìlú òkè, àwọn àgbàlagbà máa pè ní ohun ọkàn ni. Tó bá ti di, tó bá jẹ́ obìnrin, ẹyọ atare 7, ẹyọ ẹ̀ á fi yí báyìí, tútù ni o, á fi kì í kó máa sè é o. Tó bá ti yọ, á dẹ̀ gbé mì.
Ó gbé mi kó
Bẹ́ẹ̀ ni, ó tán, kò lọ́lọ́ ọdún.
Tó ń tátáré.
Tó wọn atare á ti lẹ̀ mọ́. Tó bá jẹ́ ọkùnrin, mẹ́sàn-án, ẹyọ atare 9 á fi yí báyìí, á ti lẹ̀ mọ́, á dẹ̀ gbé mì ni.
Ìsọ̀yè ni.
Ìsọ̀yè ni, gbogbo nǹkan tó bá kọ́.
Ọmọ ọdún mélòó lè lò fún? Láti ọmọ ọdún mélòó sà?
Ṣé Ẹ lè lo ti ọkàn ìdìyẹn fún ọmọ wẹ́wẹ́.
Ọmọ yẹn lọ́mọ kékeré.
Ẹ lè lo, torí tí brain ẹ bá sharp jù, á affect ẹ.
Wàhálà ni.
Wàhálà ni. Ẹ lè lo ti
Ẹyin.
Ti atare ẹyin yìí, ẹ lè lo fún ọmọ kékeré.
Àwọn mọ̀ ebi.
So a máa a mọ̀, so a mọ̀ ìwé ẹ̀, ṣé yẹn ti wa àwọn nǹkan tó bá kọ́, a máa yé. Ìsọyè nìyẹn. Lẹ́yìn náà, àparí iṣu, orí iṣu náà pè láparí iṣu.
Ó yé wa.
Á gé, á wá sè é, ó máa fi di pupa. Tó bá ti ń jẹ́, a ní àparí iṣu kì í gbàgbé iṣu. Gbogbo nǹkan tí bá ti kọ́ iléèwé yìí, kì í má gbàgbé ẹ̀, torí àparí iṣu kì í gbàgbé iṣu. Á dẹ̀ jẹ́, á fi òkú ajẹ́, á mú mi lé lórí.
Àparí iṣu.
Kì í gbàgbé iṣu. Ìkejì tó tún lágbára, ẹ̀sùn èyí tó tún lágbára, tí adìyẹ bá pọ̀ ọmọ, gbé ọmọ ọjọ́ 2 3, á mú dání, á mú ẹdìyẹ dání báyìí. Á ní ọmọ ẹdìyẹ kì í gbàgbé ṣíọ̀ ṣíọ̀. Gbogbo ẹ̀kọ́ tí n bá kọ́ láyé títí máa fi kú, kí ibẹ̀ sì máa rántí ẹ̀, kí iyè mi máa sọ. Bí n bá sùn sójú oorun, kí n máa rántí ẹ̀. Bí n bá lálàá, kí n máa rántí ẹ̀. Á wá lọ sun ọmọdé yẹn, á sún jẹ.
Ọmọdé.
Ẹ̀, á sun á jẹ.
Ọmọ ọjọ́ mélòó?
Ẹ mọ̀ nǹkan táwa ń jẹ nígbà táwa ń lé, oníṣẹ́ tá a fi ń ṣe nílùú òkè, ó lágbára ju ẹnì tí lọ. Ọmọdé yẹn kékeré yẹn, a lè rán lọ sílùú òyìnbó.
Òròmọdìẹ.
Bẹ́ẹ̀ ni, kó lọ jíṣẹ́ ń bẹ̀. Tó ṣe ẹ̀ pa, á tún fò sókè, ọjọ́ kejì ti tó. Ọjọ́ kan náà, tátẹ́gùn bá ti fẹ́ sí i, ó ti tán.
Adìẹ ìbílẹ̀ àbí àgíríkì?
Adìyẹ ìbílẹ̀. Ó tán, asúnjẹ ni adẹ̀jẹ̀, òun nìkan ṣoṣo, kò gbọ́dọ̀ fẹ́ nìkan. Ẹ̀yẹ ó máa ń dùn, ó bá fi iyọ̀ sí a fi ń ṣiṣẹ́ dáadáa, correct iṣẹ́.
Tí ó ti ń sìn Bọ́rọ̀ ìsọ̀yí ṣe jẹ́ nìyẹn.
Àwẹ́dà. Ìsọ̀yí ṣe jẹ́
So tẹ́ bá wá ní eléyìí tẹ́ bá fẹ́ béèrè lẹ́dọ̀ yín personally.